Ṣóògùn kọ́ ló ń bọ? Ṣé ẹ rò pé àwọn bàbá wa ò mọ̀ pé lubrication is very important for iron ká tó máa fi epo bọ Ògún ni? Ẹ̀yin wá ń da engine oil sínú mọ́tò. Oil ní oil ń jẹ́. Àtẹni tó da red oil sórí Ògún, àtẹni tó da engine oil sínú engine, kí lọ́jọ́ ń bọ̀, ìyá babaláwo? Ògún ni. Polygamy is one way our African parents have promote our economy in Africa. Ẹ parẹ́, ẹ̀yin ẹrú, ẹ tún wá gbede, ẹ sọ àwọn ìyàwó ilé di ọ̀lẹ, ẹ wá bí ọmọ ọ̀lẹ kalẹ̀. Àwọn ọmọ wa ń lọlé kéwú, ẹ ń fìyà jẹ wọ́n, ẹ ń fi chain sí wọn lẹ́sẹ̀, ẹ ń fi sí wọn lápá. Tán bá ti contradict ẹ̀ sí àbí wọ́n question, ẹ máa ní kán lọ test ọpọlọ wọn, bá ọpọlọ wọn ò pé. Ẹlòmíì, ẹ gbé lọ sílé alárùn ọpọlọ, ẹ fún lábẹ́rẹ́. Ẹlòmíì tó bá tako ẹ̀sìn yín, ẹ máa gbé lọ sí rehabilitation center pé kó lọ rò ó. Èyí ò jọ yín lójú. Ẹni àlùjáná láyé wà fún yín. Ẹni gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe láyé o, ẹ ṣáà ti lè rí 72 virgin kẹ́rìgbà. Òfò olómi ẹ̀fọ́ ń ṣe, ẹ máa ṣe òfò kẹ́ tó lè rí 72 virgin gbà, torí ẹ̀ ní rí gbà. Tabalẹ̀ tún máa rí gbà, màá gbà ṣáájú yín, mọ́ sí yín máa wà lára àwọn tí màá gbà.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Má ṣe ṣe go to school, get degree, get your license. Má fòwúrọ̀ ṣeré mọ́kàn tó bá fẹ́ ṣe.
Iṣẹ́ lọmọ Yorùbá ṣe.
You better find your way. Yọ lásán, àràbù level. Ẹ jẹ́ ká tó mú láti bẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn yìí, àwọn àgùntàn ló kọ́ dá wàhálà lẹ̀ nípa polygamy. Àwọn bàbá wa ń fẹ́yàwó, wọ́n ń ṣe iṣẹ́ oko, wọ́n ń dáko, oúnjẹ pọ̀, iṣu ń wọlé, àgbàdo ń wọlé, ẹ̀pà ń wọlé, oríṣiríṣi oúnjẹ là ń kó wọlé látoko. À ń gbin ata, à ń gbin kòkó, à ń gbin ọ̀gẹ̀dẹ̀, à ń gbin oríṣiríṣi nǹkan. A kì í ra oúnjẹ, a máa ń ṣe trade by barter ni. Gba ọ̀gẹ̀dẹ̀ kó fún mi níṣu, gba ọ̀gẹ̀dẹ̀ kó fún mi lẹ́ja. Ẹgbẹ́ ẹ̀sìn ìsọnù wá, ẹ̀sìn tíyàwó ò ti ní ṣiṣẹ́. Àwọn ará ẹrú, àwọn ọmọ ẹrú, àwọn ọmọ àgùntàn Ísírẹ́lì, wọ́n ní ẹ, the people that brought religion for us, they brought one man, one woman. There is an economic crisis happening in England, in America, in Europe entirely. Wọn bí wọn dáadé òní olónìí. Ẹ rò pé wọ́n wà nílùú òyìnbó ń bí ni? Owó ò sí ìlú òyìnbó lọ. Owó wọn ò kọ́ wọn pé ká ń là kán dolówó, kán kọ́lé mẹ́jọ, kán kọ́lé mẹ́sàn-án. Òyìnbó was not wired like that, and they are not doing a cash policy. Credit ni gbogbo wọn ń lò, credit ni gbogbo wọn ń lò. Ẹ bá mi share live yìí. They have always been using credit, and kò sí country tó ń lo credit tó lè bímọ mẹ́fà, méje. Kò possible o. Wọn ò dẹ̀ kí ń ṣiṣẹ́ agbára tòní lónìí wọn, iṣẹ́ ìmẹ́lẹ́ rárá, bẹ́ẹ̀ náà ṣe ń ṣiṣẹ́ wọn. Machine ló sọ̀pọ̀lọpọ̀, and most of their hours, they do work per hour. So nítorí náà, wọ́n reduce ọmọ tó ń bí, ìyàwó tó ń fẹ́. Wọn ò lè fẹ́ ju ìyàwó kan. Àṣà ni. Àṣà yẹn is influenced by their economy. Kò ń ṣe inú Bible láti kà á pé ọkùnrin kan, obìnrin kan. Kò sínú Bible, torí David fẹ́ tó pọ̀, Solomon fẹ́ tó pọ̀, ẹnì fẹ́ tó, Mose fẹ́ tó pọ̀, kódà lórí àwọn Peter tán jẹ́ ọmọlẹ́yìn Jésù, gbogbo wọn ló fẹ́ yàwó tó pọ̀. Àṣà wọn níbẹ̀ yẹn ni. Ṣùgbọ́n ìgbà tí ọjọ́ ń gorí ọjọ́, tí economic crisis wà, àwọn èèyàn reduce ìyàwó sẹ́yọ kan.
Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, a sì ń fẹ́ mẹ́ta mẹ́rin, ta dẹ̀ ń ṣiṣẹ́. Àwọn àgùntàn, wọ́n gbé ẹ̀sìn wọn wá, wọ́n stop yẹn. Àwọn mùsùlùmí tó wá dé, wọ́n ní ẹ̀sìn tí wọ́n mẹ́rin Ọlọ́run wí o, wọ́n gbà ká fẹ́yàwó mẹ́ta mẹ́rin. Wọ́n tún wá ń fẹ́ àwọn ìyàwó yìí, wọ́n há wọn, wọ́n daṣọ bò wọ́n lójú bí aṣẹ́wó tí a gbọ́dọ̀ rí lójú. Wọ́n fi wọ́n lẹ̀ sínú ilé, wọn ò jẹ́ ká ṣiṣẹ́. Wọ́n wá bí ọmọ jọ bí olóńgbò, wọ́n bí ọmọ jọ bí èkúté ilé. Wọ́n wá ká àwọn ọmọ yìí, wọ́n dà wọ́n sílé kéwú, wọ́n kọ́ wọn ní kéwú, Islamic knowledge, Islamic language tí ò lè gbé wọn lọ anywhere ju ká tún gba iṣẹ́ àfáà, ká tún máa fi àfáà yẹn kọ́ àwọn ọmọ míì náà nílé kéwú, ká máa kọ́ wọn ní kéwú àti Quran tí wọ́n ti kọ́. Wọ́n wá ń promote religion. Wọ́n ní súnà nìyẹn. Àmọ́ hard working àti innovation, wọ́n pa kú nílẹ̀ Yorùbá. Aláàjì fẹ́yàwó mẹ́rin, ó há mẹ́rẹ̀ẹ̀rin wọn sínú ilé. Wọn ò lè lọ bíṣẹ́ kán síjú sí níbi iṣẹ́, wọn ò lè lọ anywhere, kò sí ẹ̀tàn lè ṣe. Wọ́n wá ń ta ẹ̀kọ́, wọ́n ń ta àkàrà, wọ́n ń ta oríṣiríṣi. Ìyà wa ń jẹ yín. Ẹ̀yin tẹ polygamy táwọn bàbá tó wá dẹ̀ ń ṣe níbí tẹ́lẹ̀, wọ́n ṣe sọ́tì wí pé happy end máa wà. Tí daddy mi bá níyàwó mẹ́rin tó kó iṣu tírélà 2 wálé, ọ̀kan nínú ìyàwó daddy mi ń ta iṣu lọ́jà, èkejì ń ta iyán, ogun iyán tà ládùúgbò, ẹ̀kẹta ń ṣe èlùbọ́, ẹ̀kẹrin nínú wọn ó ń dín iṣu àti àkàrà ni. Ẹ̀wà tá à ń kó bọ̀ lóko, a máa ta lára ẹ̀ fún ìyàwó daddy mi ní cheap price, tá dín àkàrà ẹ̀ tán, tá pawó, tá dáwó padà fún daddy mi. Ẹni tó ń ta iyán yẹn ara iṣu lọ́wọ́ daddy mi ní cheap price, kò ní sanwó o. Àtàtàn akó lára owó ìwà padà wá fún daddy. Èyí tó ń ta iṣu lọ́jà, kóṣù ọkọ lọ sọ́jà, àtà ní baálé mi, òun ti kówó dé o, owó tó ń ta lélẹ́yìí o. Ayọ̀ ó ti ọkọ ìyá ní ọ, ṣé o sọ pé tó ń ta lélẹ́ á ní àmà mi, ó ti yọ tiẹ̀. Inú ìyàwó á dùn wá látọjà ni. Eléyìí tó kù àmàmà jẹ́ ẹ̀sìn yín dé, ó pa gbogbo yẹn rẹ́. Àròkọ lọ, àwọn èèyàn ò dáko mọ́, wọ́n di ọ̀lẹ kalẹ̀ sílé. Ẹ wá ń bímọ bẹ́ẹ̀rẹ̀, òsì bẹ́ẹ̀rẹ̀, ọmọ bẹ̀rẹ̀ tẹ́ ẹ tún bí, ẹ̀ kọ́ wọn, ẹ̀ kọ́ wọn ní anything ju ìnàlá ìhú gbàdàrà tẹ́ ń kàkiri èdè elédè tí ò lè benefit economy. Ẹ̀ka Things Fall Apart, Chinua Achebe. Polygamy is one way our African parents have promote our economy in Africa. Ẹ parẹ́, ẹ̀yin ẹrú, ẹ tún wá gbede, ẹ sọ àwọn ìyàwó lédi ọ̀lẹ, ẹ wá bí ọmọ ọ̀lẹ kalẹ̀. Àwọn ọmọ wa ń lọlé kéwú, ẹ ń fìyà jẹ wọ́n, ẹ ń fi chain sí wọn lẹ́sẹ̀, ẹ ń fi sí wọn lápá. Tán bá ti contradict ẹ̀sìn àbí wọ́n question, ẹ máa ní kán lọ test ọpọlọ wọn, bá ọpọlọ wọn ò pé. Ẹlòmíì, ẹ gbé lọ sílé alárùn ọpọlọ, ẹ fún lábẹ́rẹ́. Ẹlòmíì tó bá tako ẹ̀sìn yín, ẹ máa gbé lọ sí rehabilitation center pé kó lọ rò ó, pé kán lọ wo ọpọlọ ẹ, pé kán lọ rehabilitate ẹ, pé bí a ó ti mú gbó ni, bí a orí ẹ ò pé mọ́, torí ó question rubbish tó wà nínú ẹ̀sìn yín. Ibi tẹ́ ti sọ ilẹ̀ Yorùbá di rádaràda nìyẹn, tẹ́ sọ tẹ́ balẹ̀ jẹ́. Àwọn èèyàn tó wà rò pé, ah, ìjọba yóò help àwọn, bó tẹ́ pé àwọn ará yín náà ló wà ní ìjọba yẹn o, káwọn tún máa lọ oko. Ẹtún ẹ̀yin Fúlàní tún dìde pé láyé sẹ́ẹ̀, ẹ ní lè dáko yìí, ẹ ní ẹ̀yin èèyàn Yorùbá, ẹ ní lè succeed nínú pé ẹ fẹ́ padà sínú àṣà kẹ máa dáko, kẹ́ economy yóò grow, kẹ máa send ginger, àgbàdo, ẹ̀gẹ́, kẹ máa send abroad, ẹ ní lè rí ṣe. Ẹ tún da màálù sóko, màálù wa tún ba ọ̀pọ̀lọpọ̀ irúgbìn yẹn jẹ́, màálù tún bàjẹ́, tún ké màálù yín bá nǹkan jẹ́, ẹ tún kàdà síta, ẹ tún ṣá wa lọ́rùn. All in the name of Islam. Ayé yóò jọ yín lójú. Ẹni àlùjáná láyé wà fún yín. Ẹni gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe láyé o, ẹ ṣáà ti lè rí 72 virgin kẹrìgbà. Òfò olómi ẹ̀fọ́ ń ṣe, ẹ máa ṣe òfò kẹ́ tó lè rí 72 virgin gbà, torí ẹ̀ ní rí gbà. Tabalẹ̀ tún máa rí gbà, màá gbà ṣáájú yín, mọ́ sí yín máa wà lára àwọn tí màá gbà. Níbi tá à ń lọ́hùn, tájọ́ ń lọ́hùn bọ̀, irọ́ lásán ni.
Kò sálùjánà kankan bí kankan. Now, nígbà tọkùnrin bá gba 72 virgin, kí lè re obìnrin nínú ẹ̀sìn? Ẹ sọ fún mi, kí lóbìnrin fẹ́ gbà ní? Ẹ̀yin obìnrin akídanidání tẹ́ ń borí, tẹ́ ń comment ní comment section mi, tẹ́ ń bú mi pé ẹ̀ kémi lọ kọ́lọ̀ ń fi mí mọ̀nà pé ààrẹ mi ò gbọ́dọ̀ kú báyìí. Tí bá kú ńkọ́? Ọ wá béèrè pé mọ̀rọ́ bùkà àbí mọ́ bùkà àbí kí lẹ máa ń sọ yẹn? Ta lọ Ọlọ́run rẹ? Ta ni Ọlọ́run rẹ? Ta ni Ọlọ́run dẹ̀ wá ń bàdàn tó ń jayé ẹ̀? Á máa mú ògógóró rọ lálẹ́ báyìí. Ta ni Ọlọ́run? Ẹ̀gbọ́n mi àtàtà, ta ni Ọlọ́run rẹ? Ejò á máa ṣán ẹ nínú sàárè. Irọ́ lásán ń tán fi tan àwọn èèyàn wa nìyẹn. Ẹ̀rù wọn bà wọ́n pé à ó gbọ́dọ̀ kú báyìí, èmi ò gbọ́dọ̀ kú sínú àìgbà aláàgbọ́, ejò máa ṣọ́yàn nínú sàárè. Irọ́ ni o. Ejò ò ṣán anybody o. Tẹ́jò bá máa ṣán yín, kó ṣán yín lójú ayé kẹ́rẹ̀ ròyìn fún wa, kò ó ṣe nínú sàárè nígbà tẹ́ ẹ bá lè ṣe kankan. Ṣé ọpọlọ yóò ti lọ́pọ̀? Ẹnìkan ń tàn yín pé ìgbà tẹ́ ẹ bá kú kẹ́ tó lè rí àpẹẹrẹ ẹni tẹ́ ẹ ń sìn. Èmi rápẹrẹ Ifá lójoojúmọ́. Lóṣù yìí báyìí, Ifá ní àlejò kan ń bọ̀. Ọ̀rọ̀ tí ìmáàmù kan àbí wòlíì kan sọ fún yín nípa wa àwọn babaláwo lẹ fi yín ètí wa láti yọ ọdún yìí. Ẹni abọ́gibọ̀pẹ̀ ni wọ́n o, ọ̀tá Ọlọ́run ni wọ́n. À ń sọ̀tá Ọlọ́run, Ọlọ́run Olódùmarè ò ṣe é bọ̀. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, mi ò sí nílé ni, so network ibi tí mo connect mọ́ òun ló rí bẹ́ẹ̀, má bínú. Now, ẹ̀yin èèyàn wa, jẹ́ ká jọ máa fojú sùnùkùn wò. Ejò kan á máa ṣán ẹ, ṣán ẹ, ṣán ẹ, ṣán ẹ. Inú ayé ń bí ni Ifá ti ń ṣe. Kí ni Ifá? Ẹ wádìí lọlé babaláwo, ẹ wádìí lọ́wọ́ babaláwo. Ọwọ́ babaláwo lẹ ti máa mọ nǹkan tí Ifá ń jẹ́. Ṣùgbọ́n ṣe délé babaláwo rí? Wọ́n ní ẹ̀ṣẹ̀ ní àràmù ni. Ìdí tẹ́ ẹ̀ fi délé babaláwo nìyẹn. So now, báwo lẹ fẹ́ mọ nǹkan nípa Quran tẹ́ ń kọ́ àti ẹ̀sìn tẹ́ ẹ gbà tẹ́ ẹ bá dé ilé kéwú? Ilé kéwú lẹ lọ lẹ ti mọ̀. Báwo lẹ fẹ́ mọ̀ nípa Jésù tó ń defend tó o bá dé church? Ṣùgbọ́n babaláwo tó ń condemn, ṣé o délé babaláwo rí? Ibi tọ́nà tó máa bẹ̀rẹ̀ ìdájọ́ fún ẹ nìyẹn o. Torí pé pásítọ̀ kan sọ̀rọ̀ kan fún ẹ nípa babaláwo, àbó òwò nínú fíìmù kan pa babaláwo, àbí ìmáàmù kan àbí àfáà kan sọ nǹkan burúkú fún ẹ nípa babaláwo, ó wá torí ẹ̀ ó sọ babaláwo di ọ̀tá, ó sọ ilé Ifá di ọ̀tá, ó ń wo àwa onífá bí ẹni àkọ̀tì, ó ń pè wá lẹ́ni ẹ̀kọ́, ó ń pè wá lẹ́ni ègbé. Bẹ́ẹ̀ àkínsẹ́ ní ẹ̀kọ́, àkínsẹ́ ní ègbé. Ọmọ Olódùmarè ni àwa. Nítorí náà, ẹ̀yin èèyàn yìí, ẹ̀sìn tó bá ti kọ ẹ̀yìn ẹ sí àwọn èèyàn ẹ sá. Ẹ ka Quran chapter 5 verse 51. Quran chapter 5 verse 51. Ó ní pé kí ni? Ó ní pé ẹ má ṣe bá àwọn Kìrìsìtẹ́nì ṣe, ẹ má ṣe bá àwọn Júù ṣe, débi tẹ́tọ́ bá àwọn ẹlẹ́bọ ṣe. Ọ̀tá yín ni wọ́n, ẹ sì mú wọn lọ́tàá. Àbẹ́ẹ̀gbọ́, ṣé Olódùmarè náà ló sọ yẹn pé àwọn kan ò gbọ́dọ̀ bá wọn jẹ, ò gbọ́dọ̀ bá wọn mu, ò gbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀ẹ́ ààyò? Ẹ lọ kà náà, Quran 5:51. Ṣé Olódùmarè yìí náà ló dá gbogbo wa? Bẹ́ẹ̀ ni. Ṣé ó possible kó sọ fún àwọn kan pé ká má bá àwọn kan ṣe? Kò lè sọ bẹ́ẹ̀. Nítorí náà, wọ́n pa irọ́ fún wọn. Now, tẹ́ bá wo ọkùnrin báyìí tó ń comment lórí comment section mi, So at the end of the day, ẹ gbọ́dọ̀ mọ̀ pé ẹ lè wá síbí kẹ́kọ̀ọ́ rò pé ẹ máa bà àwọn ìran wa jẹ́, àwọn nǹkan wa nílẹ̀ Yorùbá jẹ́ pẹ̀lẹ́nu àtẹ̀sìn. Kò lè wọ́. Ojú ti là níbi ojú làdé. Ẹnìkan sì lọ ń kiss òkúta, ó ń kó ₦12 million lọ kiss òkúta Mẹ́kà. Ó lóun ṣe umura, umura òfò, umura orí ibú, àbó lóun ṣe àjì sọnù. Ó ní òpó Islam ni. Ṣùgbọ́n ẹ lè lọ sókè tasẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ lọ ṣe wúre. Ẹ lè lọ Ọ̀ṣun Òṣogbo, ibẹ̀ yẹn ò kì í ṣe lẹ̀ mímọ́, ibẹ̀ yẹn táwọn ọ̀sẹ̀ bọ́ ní. Ṣùgbọ́n ẹ lè lọ ṣẹbọ ní Mẹ́kà, kẹ́ ẹ pàgbò, kẹ́ ẹ pàgùntàn, ìyẹn ò kì í ṣẹbọ. Ẹ ní sí oríire. Ẹ wá wá sílẹ̀ Yorùbá, ẹ wá ń sọ̀kan tó ń jẹ́ ẹbọ fún wa pé ẹ Ọlọ́run ò fẹ́ ẹbọ, ṣógun ní kẹ́ bọ òun. Mo sọ̀rọ̀ yẹn fún yín. Tẹ bá ti mọ̀ pé Ògún ò fẹ́ ká bọ òun, ẹ má da engine oil sínú mọ́tò yín. Ṣèbí oil ni, epo là ń ta sórí Ògún, oil ni, lubricating là ń ṣe fún Ògún yẹn. Tó bá ti jẹ́ ẹni tó ń lo mọ́tò, tó ń da engine oil sínú mọ́tò ẹ̀ fún lubricant, ó ti bọ Ògún nìyẹn. Àwọn bàbá wa sì ti mọ̀ pé lubricant yìí ni Ògún gbà fún well functioning kí engine oil àti engine ó tó dé. Òyìnbó wá ṣe mọ́tò fún yín, ó ṣe irin sí i, ó ṣe engine sí i, ó wá ń da engine oil sínú epo kí engine yẹn, kí Ògún yẹn má bàa kanra, kó má bàa lock, kí engine yẹn má knock. Ṣóògùn kọ́ ló ń bọ? Ṣé ẹ rò pé àwọn bàbá wa ò mọ̀ pé lubrication is very important for iron ká tó máa fi epo bọ Ògún ni? Ẹ̀yin wá ń da engine oil sínú mọ́tò. Oil ní oil ń jẹ́. Àtẹni tó da red oil sórí Ògún, àtẹni tó da engine oil sínú engine, kí lọ́jọ́ ń bọ̀? Ìyá babaláwo, Ògún ni. Ẹ ní ṣe oríire sẹ́ẹ̀, ẹ máa fi gbogbo ayé yín ṣe òfò dànù ni. Bẹ́ẹ̀ ni, Second Corinthians 6:14 to 16, ó sọ, ó ní kí ni ẹ̀yin aláìgbàgbọ́, àwọn ẹ̀yin onígbàgbọ́ ń ṣe pẹ̀lú àwọn aláìgbàgbọ́? Ìbáṣepọ̀ wo ló wà láàárín òkùnkùn àti ìmọ́lẹ̀? Ṣé Olódùmarè nìyẹn ló máa kọ ẹ̀yìn àwọn kan pé àwọn tó bá ti gbàgbọ́ nínú òun o, ẹ kẹ̀yìn sí wọn? Humanity come first in all of this. So ìwọ tó mọ̀ pé ò lè bọ Ògún, má da oil sínú mọ́tò mọ́. Kò rán ni kò kàn gbé sí, má change oil mọ́tò ẹ, má tẹ̀ fi engine oil sí, kó má lò bẹ́ẹ̀, torí ọ̀nà ìbọ Ògún nìyẹn. Àwọn bàbá wa sì ti ní ìmọ̀ nípa technology Ògún kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ṣe mọ́tò. Tó alábòsí ni gbogbo yín, ẹlẹ́bọ là wa. Ẹbọ ta sì irú yẹn nílùú wa fi ń tùbà tó ń tùṣẹ. Òun ni mọ yín ò fi jọ ni mọ yín ò kò. Àlìsúnà ń bá súfì jà kìíní, torí pé àwọn irúnmọlẹ̀ mọ̀ pé tẹ bá kóra jọ pọ̀, tẹ ẹ gbèrú nílẹ̀ yìí, ẹ máa ba ìlú yìí jẹ́. Pé ẹ máa ba ìlú yìí jẹ́. Ìdí nìyẹn tí Olódùmarè ò fi fún yín ṣe. Ẹbọ àtètùtù tá a sì ń ṣe, òun ló sì ń gbà wálẹ̀ lọ́wọ́ ogun yín. A sì ní dákẹ́. Ṣùgbọ́n ó dá mi lójú pé ẹ lè paná ẹlẹ́bọ. Èyí èèyàn wa, ẹ jẹ́ ká tún jó fún ìṣẹ́jú 3 nínú orin tá a pè ní Arab Level. Iṣẹ́ lọmọ Yorùbá ń ṣe. Find your way. Kí ló lè fàyè ẹ̀ ṣe? Àwọn èèyàn ń ṣe tech, àwọn èèyàn wà into business analyst, àwọn èèyàn ń ṣe web design, àwọn èèyàn ń spam, àwọn èèyàn wọ́n hack fáwọn company in the world. What do you wanna do with your life?
Àwọn èèyàn build AI, wọ́n kẹ́kọ̀ọ́ nípa different technology. Kí lẹ fẹ́ fàyè yín ṣe? Kéwù yóò lè gbé yín débi kankan. Certificate wòlímọ̀ kò lè fún yín níṣẹ́ l'Amẹ́ríkà, kò lè fún yín níṣẹ́ ní Chevron, ní Chef and Chevron. Ìranù lásán, irọ́ lásán ni, Arab level ni. Sókè ẹ̀yàn ọmọ ilé kéwù kẹlẹ́ wá ṣẹ̀ṣẹ̀. Another thing tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé àwọn Fúlàní ti pa irọ́ gan-an. Wọ́n ti wọnú àwọn èèyàn Yorùbá, wọ́n browse wa, ṣùgbọ́n wọn ò rí wa browse torí àwọn irúnmọlẹ̀gùn òsùn, wọn ò lose guard. Ní 1914, nígbà amalgamation, wọ́n gbé ìtàn wá. Wọ́n ní country wa yìí, tá a country wa, wọ́n ní country wa o, Nàìjíríà yìí o, tá a fẹ́ create yìí o, wọ́n ní ẹnìkan ló discover ẹ̀. Wọ́n ní ẹnìkan jẹ́ Mungo Park, bóun ló discover River Niger. Ẹ̀dúró ẹ̀jọ́, àwọn èèyàn ti ń gbé nílùú yìí, wọ́n ti ń pọnmi nínú odò kan, wọ́n ti ń soríṣiríṣi nínú odò kan, wọ́n ti ń pẹja nínú odò River Niger tipẹ́tipẹ́. Wọ́n wá ní Mungo Park ṣẹ̀ṣẹ̀ wá láti ìlú òyìnbó o. Mungo Park ló wá discover River Niger, ó wá sọ ìlú yẹn ní Niger area, wọ́n wá sọ di Nàìjíríà. Ṣé orí yín pé? Archaeology àti scientific study ó sọ pé a ti wà nílùú yìí for decades, for centuries. Ẹnìkan tí wọ́n sọ fún yín pé ẹnìkan tó wá lánàá, tó òyìnbó kan tó wá ló wá discover ẹ̀ fún yín. Wọ́n parọ́ yẹn. Ee, Mungo Park o is the one that discover kinní kan o. Wọ́n parọ́ yẹn débì kan. Ẹ̀yin tẹ́ pa irọ́ yẹn, ẹ̀ ní ṣe oríire. Bẹ́ẹ̀ bá ti kú, ẹ̀ ní kúre. Mo mọ̀ pé ẹ̀ kúre tẹ́lẹ̀, ṣùgbọ́n ìsìnkú yóò tún wá ní jèrè. Wọ́n gbé irọ́ kejì wá. Wọ́n ní àwọn ní ìran Lárúbáwá láti wá. Wọ́n ní Lamrud kan tán bí sí Mẹ́kà, òun ló bí Odùduwà kan tó jẹ́ oníṣòwò. Odùduwà yẹn wá wá sí Nàìjíríà, ó wá tẹ ìlú Yorùbá dó, òun ló wá bí gbogbo wa. Wọ́n lọ́mọ Odùduwà Mẹ́kà ni wá. Ẹ̀ ní ṣe àǹfààní. Rude. Do you know why they do this? They do this because they want every Yoruba person to have the belief that they originated from Saudi Arabia and we are supposed to be Muslim because Muslim is our origin. Wọ́n fẹ́ Islamize wa nígbà yẹn ni, but àwọn bàbá wa kan wà tán mọ̀, ó possible kan pa wọ́n. Ó pọ̀ ní èèyàn wa. So wọ́n fẹ́ Islamize wa, wọ́n fẹ́ ká believe pé Odùduwà ló bí wa o, Mùsùlùmí sì ni, Lárúbáwá ló ti wá. Ṣùgbọ́n ìgbà tí ò work, tó di pé ìtàn yẹn ò work, wọ́n yọ ọ́ kúrò nínú curriculum. Wọ́n fẹ́ pa ìtàn wa run, ká má lórí run, ká sọ wá di bọ́n ṣe sọ àwọn Haúsá dà. A jọ wà ní Nàìjíríà yìí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ wà ní èjì mi, ẹ mọ ìtàn bí wọ́n ti tẹ Haúsá dó, ẹ mọ history Ìgbò, pé bí àwọn Ìgbò ṣe rí leléyìí o, débi tẹ́tí máa mọ history Yorùbá. Nàìjíríà wá live life no history. Wọ́n tún wá yọ history kúrò nínú curriculum ní school. Why are they doing this? Because they don't want you to know the real truth so that you will not question their religion. All this is a Fulani propaganda. Wọ́n ti ṣe for years. Wọ́n ti ṣe for several years in Nigeria. Ṣùgbọ́n inú mi dùn láti jẹ́ kó yé yín pé gbogbo ìtàn tó sọ fún yín nípa Lamrud tó wá láti Mecca, tó bí Fúlà, tó bí Odùduwà kan, tó ju àyẹ̀jẹ́ ọmọ Lámọrúdu, tó bí ọmọ kan ọ̀kàn bí, gbogbo ìtàn ti Mecca yẹn, irọ́ lásán ni. A kì í ṣọmọ Mecca o. A ti wà ń bí kán tó dá kí Mecca tẹ̀ tó exist láyé, kán tó gba independence Saudi Arabia as a country, Kan tó wà bá ṣe wà yẹn, ilẹ̀ Yorùbá ti wà ti pẹ́. So ibi tí Làmúrùdù kan ti wá ní Saudi Arabia nìkan wá sọ fún wa, a sì béèrè, ẹ jọ̀ọ́ o, tó bá pẹ́ Oòduà yìí ni bàbá wa, tó dẹ̀ pé Mẹ́kà ló ti wá, ibo náà ti ń jẹyán Mẹ́kà? Kí lágbolé wa ń bẹ̀? Ibo náà ti ń sọ Yorùbá dòní olónìí ní Mẹ́kà? Wọ́n wá ní àlàáfíà tẹ́ ń sọ yẹn kì í ṣèdè Yorùbá, èdè Lárúbáwá ni. Àlùbọ́sà, èdè Lárúbáwá ló ti wá. Ẹ̀dùn dúkìá, èdè Lárúbáwá ló ti wá. Ẹ̀yin nìkan lẹ̀ ń lò lédè, torí pé ẹ ti fa ẹ̀sìn wọnú èdè. Kò sí àṣà wa tó kù tẹ̀ ń tẹ̀lé. Àwọn èèyàn yìí, wọ́n fẹ́ kó yẹ̀ sábẹ́ wọn ni. Ìdí tó fi jẹ́ pé jàlámíà, aṣọ ẹ̀sìn yín ni, aṣọ wọn ni. Ká máa borí, ká máa lo ìjáàbù, àṣà wọn ni. Odùduwà ò kì í ṣe ọmọ Mẹ́kà. Odùduwà tiwa ò wá láti Mẹ́kà. Odùduwà gan-an ò kì í ṣe bàbá gbogbo Yorùbá. Ṣùgbọ́n kì í ṣe ibi tá à ń lọ. Àwọn èèyàn kan ti wà ṣáájú ẹ̀. Ìran kan ní, ọba ni, àpèrè ni, ìran títí ẹ̀rẹ̀ tún wà nílẹ̀ Yorùbá. Kì í tún ṣe gbogbo ìran Yorùbá náà ló máa kílè pé ọmọ Odùduwà làwọn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bí history bá ń lọ, tẹ bá ti lè tẹ religion sentiment bọ́, àwọn kan tún sọ pé ẹ ọmọ Israẹli là wà, ọmọ Egypt là wà, ìran Egypt láti wá, ẹ àwọn tó tí ó kù lẹ́yìn Òkun Pupa, torí pé they want to fix us into their story. Ṣe mo tó ń pa wá? Inferior complex ló ń pa wá. A fẹ́ fix ara wa wọnú àṣà òyìnbó, ìtàn òyìnbó. A fẹ́ fix ara wa wọnú ìtàn religion. A fẹ́ fix ara wa wọnú ìtàn Christian àti ìtàn Muslim. Abraham ò kì í ṣe baba ńlá baba wa. Kò sí ibì kan nílẹ̀ Yorùbá tá ti ń jẹ́ Abraham, kò nítumọ̀. Kò sí nǹkan tó ń jẹ́ Abra nílẹ̀ Yorùbá, kí bí àti arú ó tẹ̀léra wọn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Inferiority complex yìí àti low self esteem òun ló pa wá. Tá a bá ti rí òyìnbó báyìí, òyìnbó rí, a máa gbé wọn báyìí ni, bíi pé òyìnbó wọn wà important jù wá lọ. Ọjọ́ tẹ́ bá ti ríra yín pé ẹ dáa ju àwọn òyìnbó lọ, ṣá ń wẹ̀ ni? Ìbílẹ̀ bọ̀ wá ni wọ́n ń wẹ̀, wọn ò láṣà bíi tiyín. Ọwọ́ yín náà ti kọ́, ọwọ́ yín náà ti kọ́ ẹwà, ọwọ́ yín náà ti kọ́ àṣà. Wọn ò láṣà, ìwà pálapàla ọwọ́ wọn ló kù sí. So táwa tí wàá ń sọ̀rọ̀ lọ́wọ́ ní ẹ tàbí bàbá ńlá yín o, tèbọ́ Odùduwà ni, ibo l'Odùduwà ti wá? Tèbí Mẹ́kà ni. Ara nǹkan tí wọ́n fẹ́ kó máa ṣẹlẹ̀, wọ́n ti mọ gbogbo nǹkan yìí sílẹ̀ kó máa ṣẹlẹ̀. Ìgbà tán ti tàn wá tá tàn ẹ̀pá àrí wa tàn, wọ́n gbé wọnú ẹ̀sìn. Àwọn àfáà nílé kéwú wá ń prompt pé Yorùbá o, Yorùbá level ni o, Oòduà ni bàbá wọn o, bàbá wọn Odùduwà, àwọn Mẹ́kà ló ti wá, ó kírun. Àwọn kan tẹ̀ tí wọ́n lọ́rùn mi là kírun. Wọ́n lọ́rùn mi là kírun. Òun ni kódà àwọn ọmọ ẹ̀ kírun. Nígbà táwọn wọ́gbọ́n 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 wọ́gbọ́n, wọ́n tún ní ẹ̀ òtúrá méjì tẹ́lẹ̀. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ fi nǹkan míì mọ́ àlá. Ifá nǹkan míì dẹ̀ ni, kò yẹ kẹ́ fi mọ́ àlá. Wọ́n tún wá ní Ifá tún sọ̀rọ̀ nípa àlá báyìí pé òtúrá méjì sọ̀rọ̀ nípa àlá àkùbà. Ẹjọ́ ẹ gbà mí, ṣé ó possible kọ́run mi là ó tún sọ̀rọ̀ nípa mùsùlùmí ni, nígbà tó pé nǹkan àkọ̀tì ẹni ẹ̀kọ́, ṣé ẹni ẹ̀kọ́ tún máa sọ̀rọ̀ nípa Islam ni? Ṣe rí i pé orí irọ́ lẹ bẹ́ẹ̀sì láìfún yín lé? Tẹ́ bá ti rí i pé iṣẹ́ ti ń já ń bí, wọ́n pè kan ní takuya. Takuya ní Islam yìí ni pé o lè pa irọ́ láti defend ẹ̀sìn yẹn. Taqqiya, ẹ lọ wo Taqiyya, tẹ̀kúyà.
Kò pa irọ́ kò fi defend ẹ̀sìn Islam pé kò kí ń ṣe ẹ̀ṣẹ̀, irọ́ funfun ni, torí pé ó fi defend ànábì àti Allah ni. Tó tẹ̀kíyà yẹn, òun làwọn àfáà ń lò nílọrin, táwọn lò lÓgbómọ̀ṣọ́, táwọn lò láwọn ilẹ̀ Yorùbá, táwọn pa irọ́ ńlá ńlá tẹ̀lé pé àfáà irọ́ rèé. Wọ́n pa àgbákò irọ́ fáwọn èèyàn wa. Wọ́n sì ti pa irọ́ yìí for years. Wọ́n ti tọ́ àwọn parent wa, wọ́n ti fi wọ́n sí ọ̀ndà ẹrú, wọ́n ti ka ìtàn kítàn fún wọn, wọ́n ti tú ìtukùtù fún wọn nínú èdè Lárúbáwá. Ṣùgbọ́n ibi ojúlàdé tí yín ta, àṣírí yín ti tú àti rí túmọ̀. Àkànbí Ọlọ́ba, MS Bàbá Olówó Èkó, wọ́n ti wà láì báyìí lórí TikTok mọ̀mọ́. Wọ́n ti máa fọ́ ẹpọn àlá lọ́wọ́, wọ́n máa tú náà tí oko Mohammed tó fi ń dó igi tó ń dó ọ̀pẹ yẹn, wọ́n ti máa tú lọ́wọ́. Bá ṣe wá ń tú àwọn àṣírí tó, ẹ sì tún wọ́gbọ́n láti defend ẹ̀, tó dẹ̀ yẹ pé ẹ mọ̀ pé òótọ́ ni. Kí lẹ̀ ń parọ́ fún? Kí lẹ̀ ń try láti defend ẹni ẹlẹ́ni fún? Àwọn tó ní ẹ̀sìn ní bẹ́ẹ̀ nìtàn yẹn ṣe rí. Wọ́n tẹ̀ tún sọ débi pé ẹ má máa yọ kúrò nínú Kòránì yìí o, ẹ má dẹ̀ fi kún. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ fẹ́ fi kún, ẹ̀yin náà lẹ fẹ́ yọ kúrò ńbẹ̀. Ṣé wọ́n ṣe yín ni? So ẹ̀ ń pa irọ́, ẹ̀ ń ta àgbákò nínú irọ́. So ẹ̀yin èèyàn wa, ìdánilẹ́kọ̀ọ́ tí mo mú wá lónìí nìyẹn. Àkọ́kọ́ ni pé kò sí iná, kò sí àlìjánà kan níbi kankan. 72 72 virgin ò sí fún yín lọ́run. Kò sí èrè fóbìnrin nínú Islam, torí tọkùnrin bá ń gbádùn 72 virgin ẹ̀, kí lóbìnrin fẹ́ máa ṣe? Ṣé wọ́n fẹ́ fi yín ṣe ọ̀kan lára àwọn virgin ni, àbí kí wọ́n fẹ́ fi yín ṣe? Ẹ̀ lè ṣe virgin mọ́, ẹ ti dókónú ayé. Wọ́n lè sọ fún pé àwọn tó ń ti dónú ayé ló máa pín fún wọn, kì í ṣe pé báyìí máa padà sí virgin nínú pool of milk, pé ẹ máa fò bíi aeroplane, tẹ bá ti ń bàbá orí obìnrin náà máa bà lé. Àwọn irọ́ àgbákò irọ́ òun ni wọ́n pa fún yín. So ẹ̀yin èèyàn wa, tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ má jẹ́ ká máa fi irọ́ ìtàn yín jẹ mọ́. Ẹ fúnra yín ka Quran lédè ara yín. Yorùbá ò kì í ṣèrànwọ́ Lárúbáwá. Ẹ sọ fáwọn Yorùbá wa tán wà nínú ẹ̀sìn Islam, àní kẹ́ má ṣẹ̀sìn yín, ṣùgbọ́n ẹ wá ṣẹ́ṣe, ẹ má máa parọ́ fáwọn èèyàn mọ́. Ẹ̀yin ìyá wa tẹ́ ẹ láwọn ọmọ ńlé, orí burúkú ìbẹ̀rẹ̀ orí burúkú ni kí ìyàwó fọmọ ẹ̀ sílé kéwú. Jẹ́ káwọn ọmọ yóò kàwé, kán study kankan, ẹ jẹ́ kán kọ́ṣẹ́ ọwọ́, kán wá nǹkan ṣe. Ẹ fún wọn ní chance láti develop talent wọn. Ẹ ń gbórí Àṣàkẹ́, ẹ ń jó, ẹ ń gbórí Ṣèyí Vibe, ẹ ń jó, ẹ ń gbórí oríṣiríṣi àwọn ọmọ yín tó jẹ́ mùsùlùmí tó wà ní music industry, ẹ ń jó, ẹ sọ pé Ahmed nù kíní kan nu, ẹ ń fórí mẹ́ ń gbórí bẹ́ẹ̀ lásán mọ́dà. Ṣùgbọ́n ẹ̀yin náà lè sọ pé àràmù ni kí èèyàn ó kọrin nínú Islam. Àbí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló fẹ́ kọrin, ṣùgbọ́n tó yẹ pé torí pé tó pé àràmù ni pé yóò jó níná, ó pa talent yẹn mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló fẹ́ ta gìtá, tó fẹ́ play piano, torí agídí àwọn alágídí láàrin àwọn ọmọ mùsùlùmí lẹ́yìn tó ń ṣe band member, tó ń ṣe oríṣi, tó àràmù ni, tá bá tẹ̀lé sàríà lọ yín, wọn ò ní ṣe nǹkan yẹn. Ṣe mo rí talent ti pa mọ́lẹ̀? Kàkẹ́ wá increase innovation ní country wa, ẹ wá ní ẹ̀ ń promote súná. Súná yẹn ló máa sun yín ná, ẹ̀ ní ṣe oríire. Ṣe ti gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ? So níbi ojúlàdé yìí, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ pè ọpọlọ yín wálé, ẹ wá nǹkan ṣe. Èèwọ̀ kọ́ ni kí white kẹ́ni tó parí yunifásitì bẹ̀rẹ̀ sí ní dáko, kò ń ṣe èèwọ̀. Ẹ̀sìn ló jẹ́ kẹ́ ẹ rí pé ẹ gbọ́dọ̀ dàbí òyìnbó láti máa ṣe white collar. Ẹ lè sin adìyẹ, kò ń ṣe pé bẹ́ẹ̀ padà sẹ́yìn. Ẹ lè ní PhD kẹ́ máa sin adìyẹ, ẹ lè máa sin ẹja, ẹ lè máa sin eworo. Ẹ lè ní PhD kẹ́ máa kọ́ oko, kẹ́ máa káwọn èèyàn lọ tó kọ́ máa ń ṣiṣẹ́ lóko, kẹ́ dẹ̀ máa kéré oko wálé. Ilé tí wọ́n fẹ́ tà kẹ́ tà, ilé tí wọ́n fẹ́ jẹ kẹ́ jẹ. Ẹ wá ilẹ̀. Ẹ̀sìn ló jẹ́ kẹ́ sá kúrò ní village yín níbi tí grandfather yín ní 100 acre of land sí, táwọn ẹbí dẹ̀ mọ̀ pé àjọ ní ilẹ̀ yìí ni ó yẹ ká pé kàyín kẹ́ máa fi dáko.
Àmọ́ ẹ̀ sọ fún yín pé àwọn ọkùnrin yín ní village, ẹni burúkú ni wọ́n, máa pa yín jẹ, wọ́n lájẹ́, olóògùn ni wọ́n, nǹkan they are the weapon fashion against you. Ẹ wá kẹ̀yìn wá síra. Ó níye 100 acres of land táwọn bàbá bàbá tèmi fi lẹ̀ sáyé lọ. Mo dẹ̀ mọ̀ pé káláwa ilé náà sáńlé ni ta ni pé oṣó ni wọ́n o, àjẹnilé ànímọ̀bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bàbá bàbá tiẹ̀ náà fi 100 acre lẹ̀ lÓgbómọ̀ṣọ́, tó fi 100 acre lẹ̀ nílọrin, tó fi 100 acre lẹ̀ lọ́ṣun. Ẹ sá fáwọn bọ́dà yín àtàwọn òkú yín lábúlé, ẹni pé àjẹ́ àtòṣó ni wọ́n, ìyẹn iṣẹ́ àwọn alágùntàn. Ṣùgbọ́n àwọn ẹrú wọn ní ẹ̀tẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ rárá, àfi kẹ́ máa wé gèlè àti láwà ní òfò, kẹ́ máa lọ máa tọrọ jẹ nílé kéwú, nílé ibi tí wọ́n ti ń ṣèkómọ, ibi tí wọ́n ti ń ṣòkú, ibi tí wọ́n ti ń ṣe nìkáì. Bẹ̀rẹ̀ àti rí yín, ẹ máa máa kọrin Aminatu lásọmọ wa, ẹ̀ẹ́dì lásọmọ wa, ẹ̀ẹ́dàdà bí Muhammadu. Nítorí náà a sọ orúkọ kan látọ̀run fún súná ọkọ yìí, bàbá ọmọ yìí táwọn fẹ́ ṣe àlùbáríkà kan, kó owó ńlá kan, fi ṣe kíní kan. Ìyẹn náà lẹ́ ń gbà akéwù tọrọ jẹ, òfò àtàdánù olómi ẹ̀fọ́ ń ṣe. Mọ̀ọ́mọ́dù àti Allah àti ṣòfò ńlẹ̀ Yorùbá náà àti rí. Ó wá kẹyìn àǹfà kẹ wáṣẹ́. Àwa náà rẹ bí aṣáájú nínú movement yìí, a máa tún ṣí innovative center láìpẹ́ fún ẹ̀yin àfáà tí wọ́n mọ̀ pé òótọ́ ẹ ti fẹ́ wáṣẹ́ ṣe báyìí, ẹ fẹ́ máa kéwú tọrọ jẹ mọ́, kí wọ́n máa kọ́ṣẹ́ ọ̀fẹ́, kakọ́ yìí bá ṣe ń ṣe ọṣẹ, bá ṣe ń ṣe Dettol, bá ṣe ń ṣe after shave, kẹ́ lè máa ta, kẹ́ máa rówó fún ìyàwó yín. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ bricklayer, a máa wábi tá máa kọ́ṣẹ́ iṣẹ́ kápẹ́ntà, ẹ kọ́ ká build ayé yìí ná. Kò sí ọ̀run, kò sí àlùjánà kan bí kankan. Kẹ má sọ pé bóyá ẹ ń pè wá ká fi ìranù àtòṣílẹ̀ àti àìníṣẹ́, kí la fẹ́ wá máa ṣe. Innovative center fún yín tẹ̀tù máa kọ́ṣẹ́, ẹ tẹ̀lé máa kọ́ bead making. Ẹ mọ etí mo ra bead ẹyọ kan yìí ni, bead ẹyọ kan yìí báyìí, wọ́n ń ta fún wa níbi 10,000 láwọn kan, láwọn abúlé wọn yà lè rí ní 6,000, àwọn kan ra 15,000. Àwọn táwa ń diaspora, ó ní ètò tó máa ń ta fún wa tá máa send ẹ̀ sí UK, sí US, sí Canada, sí anywhere. Tó bá yẹ pé bead nìkan lẹ mọ̀ ọ́n hun tẹ́ẹ̀tẹ́ ń tà, àwọn tó ń ṣe wọ́n ń rówó, wọ́n ń jẹun ẹni rárá. If Islam is the only way, I will never know way. Ẹ̀sìn apààyàn ni Adésínà, o lè bọ́ sókè kó wá defend ẹ̀. Pani pani, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, ọmọ ẹ̀sẹ̀ sí ladies làlá ń kọ́ kiri, pa wọ́n, pa wọ́n, pa wọ́n. Kò sí kan mi tẹ̀lé preach fún wa. Ọ̀nà bo, ọ̀nà lọ sí bo gangan tẹ́ sọ pé the only way, tẹ́ sọ pé east ní the next west talim kasta kí ẹ̀ka náà fi yín mọ̀nà. Ọ̀nà bo, ọ̀nà burúkú, ọ̀nà òfò, ọ̀nà parun, ọ̀nà láti máa fojú balẹ̀ fún ṣìgìdì. Ìbéèrè ń rèé: tó bá pẹ́ kì í ṣe ṣìgìdì lẹ́ ń bọ, kí ló dé tẹ́ ń kọjú sí ibì kan kẹ́ tó lè gbàdúrà? Tẹ́ pé ibi ilẹ̀ ń kọjú sí o kẹ́ tó lè gbàdúrà. Tẹ́ bá kọjú báyìí, àdúrà yóò ní gbà. Tẹ́ bá kọjú báyìí, àdúrà yóò ní gbà. Ó dìgbà tẹ́ bá kọjú báyìí kádùrà yóò tó gbà, torí pé ó ní kankan tẹ́ ń kọjú sí. Ṣé point bẹ̀rẹ̀ Ọlọ́run wà ní? Ìyẹn ọ̀kan. Èkejì ni pé ẹni ẹ̀ kì í ṣàbọ̀rìṣà, oòrùn àtòṣùpá lẹ̀sìn ń bọ, torí bí oòrùn bá ràn débì kan, ẹ lè kírun àkọ́kọ́, time ni. Bóòrùn bá ràn débì kejì, ẹ lè kírun ẹ̀kejì. Bóòrùn bá ràn débì kẹta, ẹ lè kírun ẹ̀kẹta, ẹ lè kírun ẹ̀kẹrin. Ó ní position tí oòrùn gbọ́dọ̀ wà kẹ́ ẹ tó lè kírun. Ìyẹn àkọ́kọ́. Níwájú mosque yìí tó pé, kí ló dé tẹ̀ ń gbé sẹ́yìn ní oòrùn àtòṣùpá síbẹ̀? Ẹ sì lẹ́ẹ̀kì sí oòrùn, ẹ kì í sí òṣùpá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí òṣùpá lókè kó kọjọ́ yẹn ó yọ, ẹ ní túnú ààwẹ̀. Tẹ́ ẹ bá rí òṣùpá lókè kó yọ lókè ní dé stage kan, ẹ ní bẹ̀rẹ̀ ààwẹ̀. Tá ń lórí burúkú ẹ̀sìn, ẹ ní ṣe oríire, abọ̀rìṣà gidi nìyí. Tẹ́ ẹ bá mọ ibi tẹ̀sìn ti wá, ẹ béèrè ẹ̀. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ kan tó bí mọ̀mọ́rì tẹ́ ń tẹ̀lé. Ó kàn upgrade culture ẹ̀ ni. Ibi tó wá burú jù ni pé ẹja parí ọ̀rọ̀ yìí síbi kí end live video yìí lálẹ́ yìí. Bí àwọn máa ṣe eléyìí tó kù, explanation mi nínú fídíò mi lọ́la.
Tawaf, wọ́n ti ń ṣe é ní Saudi ká tó bí Muhammadu. Ká máa kiss òkúta, wọ́n ti ń ṣe é ní Saudi ká tó bí Muhammadu. Ó kàn upgrade ẹ̀ fún yín ni. Ó ní Allah o, òun ni kẹ́ máa ṣe fún. Gbogbo àṣà àti ìṣe wọn ní Saudi yẹn, kò change ẹ̀. Wọ́n ti rán di Kaaba yẹn, ìyẹn tàwáàfù yẹn, kí Islam ó tó bẹ̀rẹ̀. Wọ́n ti ń pa àgbò sí orí òkúta àti kàtà ń pa á fún ẹ ní ṣe oríire. Adégbóyèga Adésínà, ta ló béèrè forgiveness lọ́wọ́ Allah? Àtẹ̀yìn àti Allah, ẹ̀ ní ṣe oríire. Allah wo nìyẹn? Ta ló fẹ́ tọrọ tí mo ṣẹ̀ tí mo tọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀ ní? Àtẹ̀yìn àti Allah, ẹ̀ ní ṣe oríire. Adésínà Adégbóyèga, ta ló mọ Allah? Ta ló bí Allah? Ṣìgìdì, èmi àmọ́ máa tọrọ ìdáríjì lọ́wọ́ ṣìgìdì tí mi ò ṣẹ̀, ṣìgìdì tó lápá tí ò lè gbé, ṣìgìdì tó ní tó lójú tí ò lè ríran, tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀. Ẹ ní ṣe oríire àtàlá yín. Kí n máa bá ọ̀rọ̀ mi lọ jàre. Gbogbo tàwáàfù yẹn náà ti ń ṣe, wọ́n kì í sòkúta yẹn, wọ́n ti ń ṣe. Àwọn abọ̀rìṣà ni ló ní òkúta yẹn síta pé òkúta yìí ó tá bá ti kìsì ẹ̀ tán, gbé ẹ̀kẹ́ wọn lé, ó máa ń pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ pé kí ni ìtẹ́ fi ń ṣe báyìí? Wọ́n ní yóò mú wọn súnmọ́ Ọlọ́run dẹ̀ lọ́jọ́ ìdájọ́. Àwọn ṣìgìdì yìí yóò wá láti wá bá wọn bí kó wá ṣe àwíjàre fún wọn nígbàjú Ọlọ́run lọ́jọ́ ìdájọ́. Gbàgbọ́ wọn nìyẹn. Nígbà tí ọ̀kan nínú àwọn sàábẹ̀ ànábì ṣe àlàyé, Allah kọ́ ló dá mi, ẹ fẹ́ sórí burúkú ni. Adégbóyèga Adésínà, bá bá dá ẹ, Allah ló dá ìwọ, Allah kọ́ ló dá èmi. Olórí burúkú ni yín ni. Mummy mi, daddy mi bá mummy mi sùn lálẹ́ Thursday, mummy mi lóyún, ó bí mi lọ́jọ́ Sunday. Ó ní Allah dá mi. Allah wo ló dá ẹ? Ti ṣe orí burúkú ni. Ibo ni mo ti mọ Allah ni? Bàbá àtìyá Allah mọ̀ mọ́ ni. Ẹ máa ṣòfò dànù ẹ àti Allah yín ni. At the end of the day, wọ́n ti ṣe tàwáàfù yìí. Ẹnìkan lóun rí Muhammadu yín sallallahu alaihi wasallam tí ò ní àlàáfíà láyé, tẹ́ ń tọrọ àlàáfíà fún lọ́run, pé ó lọ fẹnu kò òkúta yẹn. Òun béèrè lọ́wọ́ ẹ̀, kí ló dé tó lọ fẹnu kò òkúta yẹn? Ó ní ẹ òkúta yẹn bẹ́ẹ̀, tó bá fẹnu kàn, tó kiss ẹ̀, yóò pa ẹ̀ṣẹ̀ ẹnìyẹn rẹ́. Ó wà nù àdìtì yín, kódà wà nù Kùránì. Ẹ wá ní nǹkan Ọlọ́run ní o, nǹkan Ọlọ́run ní, kò lè hàmú yín, kò sì lè ṣe yín lóore. Nítorí náà, òkúta yẹn kọ́ lẹ̀ ń sìn. Báwọn kan ti ń jọ́sìn òkúta yẹn ká tó bí Muhammadu, kí Islam ò tó wá rárá, wọ́n ti ń jọ́sìn òkúta yẹn. So Allah o, Muhammadu, kí wàá ní Yorùbá Muhammadu? Tí Yorùbá Allah bá jẹ́ Ọlọ́run, kí ni Yorùbá Muhammadu? Ẹ ní ṣoríire. Àní ṣìgìdì ilé wọn ni o tún sọ rárá lẹ́nu. Now Muhammadu wá wá, ó wá ní òkè gbogbo àṣà yìí o, a ní parẹ́, a máa ṣe lọ, ṣùgbọ́n a ní ṣe fún òrìṣà míì àfi òrìṣà Allah. Question tí mo béèrè lọ́wọ́ yín ni pé, ṣé mùsùlùmí ni bàbá bàbá ànábì? Ẹni rárá. Ṣé mùsùlùmí ni bàbá bàbá ẹ̀? Ẹni rárá. Ẹni ẹlẹ́bọ pọ́nbélé ni, ẹni kèfèrí ni. Ok, ṣó believe nínú Allah? Ẹni rárá, kò believe nínú Allah rárá rárá, torí kèfèrí ni. Kí ló wá dé tó sọ ọmọ ẹ̀ lábdùlá? Kí ni túmọ̀ Abdullah? Ẹni ẹrú Allah. Kí ló dé tí bàbá Muhammadu wá sọ, ní bàbá bàbá Muhammadu wá sọ bàbá Muhammadu ní ẹ̀rí ẹrú Allah? Ẹni ẹ ó pè lẹ́rú Ọlọ́run ni, but kò believe nínú Allah. Wọ́n sì ní ilé la máa ń wò ká tó sọ ọmọ lórúkọ. Kí tó lè sọ ọmọ mi ní Fádáre, Ifá ti dá mi láre. Kí tó lè sọ ọmọ mi ní Fádára, Ifá ti dá àláyé mi. Tó báwo máa ṣe sọ ọmọ mi ní ẹrú Allah nígbà tí mi ò believe nínú Allah, tó dẹ̀ pé òrìṣà míì ni mo believe nínú ẹ̀? Ẹ rí question dá mi lóhùn, ẹ rí answer fún mi lórí question yẹn. Nítorí náà, Allah yẹn ní ṣìgìdì ilé àwọn bàbá Muhammadu tí wọ́n ń bọ. Ìdí tán fi sọ ní Allah nìyẹn. Ọmọ ọlọ́ṣun á sọ ọmọ ẹ̀ ní Ọ̀ṣun Fúnkẹ́, Ọ̀ṣun Gbèmí, Ọ̀ṣun Dára, Ṣàngó Kẹ́mi làwọn oníṣàngó sọ ọmọ tí wọ́n, Ṣàngó Délé, Ṣàngó Níyì, Ògúngbadé, Ògúnlékè, Ògúngbèmí, Ògúndáre làwọn ọmọ ológun sọ. Ifá lọ́ba, Ifágbèmí, Ifákẹ́mi, Ifáyẹmí làwọn ọmọ onífá ń sọ. Àwọn aláàlá náà sọ ọmọ wọn ní Abdullah.
Àbọ̀rọ̀ mi ò yé. Nítorí náà, ẹ wá fẹ́ máa yí pé ẹ bàbá ẹ̀ yẹn abọ̀rìṣà ni lóòótọ́, ṣùgbọ́n ó believe nínú Ọlọ́run. Ṣé ibì kan wà nínú Quran àtàdít tán ti ní bàbá Muhammad àti bàbá bàbá ẹ believe nínú Allah? Ẹ fi hàn wá, àní ágí ọ̀rọ̀ yẹn mọ́. So Allah yìí o, bẹ́ẹ̀ ni èmi nìyẹn, bàbá mi olóbìntín àwa nu o. Ibi tí ó ti sọ pé ó believe nínú Allah, ẹ fi hàn wá, àní ágí mọ́. Nítorí náà, ṣìgìdì ilé wọn ni Allah. Ìgbà tí Muhammad wá mú ẹ̀sìn dé, ó wá ní gbogbo òrìṣà tẹ́ ń bọnú Kàábà yìí o, òun ò ní gbà kẹ́ bò òòṣà mọ́, Allah nìkan lẹ́ẹ̀ máa bọ. Ìyẹn ni pé òòṣà alẹ́ bàbá tòun ni ó tóbi jù. Allahu Akbar, ó mì pé Allah ni ó tóbi jù nínú gbogbo òrìṣà Mẹ́kà. Allah Akbar mí ni pé Allah is the greatest idol in the whole of Mecca. Ìjà wa bẹ́ pé Muhammadu láti bo ọmọ àná, ọjọ́ wo náà bí tó fẹ́ wá gbé òrìṣà bàbá tiẹ̀ lé òrìṣà bàbá, òrìṣà gbogbo ìlú yìí lórí? Ìjà bẹ́. Ibi tí ìjà ti bẹ̀rẹ̀ láàrin Muhammadu àtàwọn ẹlẹ́bọ ìlú ẹ̀ nìyẹn. Tán record fún yín nínú Quran pé àwọn ẹlẹ́bọ ń bàjà, òun náà bá àwọn ẹlẹ́bọ jà, pé àwọn ẹlẹ́bọ ni ó bàjà. Ẹlẹ́bọ ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n ohun tó dá ìjà sílẹ̀ ni pé ó ní gbogbo wọn ò gbọ́dọ̀ ṣe ẹbọ wọn mọ́, wọn ò gbọ́dọ̀ bọ òrìṣà ilé wọn mọ́, pé Allah nìkan wá máa bọ tó jẹ́ òrìṣà ilé tòun. Ó wá gba Kàábà yẹn togun-togun, ó gbà á fún Allah. Ìdí tẹ́ ẹ fi ń kọjú sí Kàábà nìyẹn tẹ́ ẹ bá fẹ́ ṣe ìwúre, torí inú Kàábà ni wọ́n gbé òrìṣà Allah sí. Tá bá ti wá tú òrìṣà yìí lẹ̀ nígbà kan lọ́dún, ẹ̀jẹ̀ ló máa ń mu. Tẹ́ bá ti lọ múra, á fẹ̀jẹ̀ yín wẹ̀, á fi yín yílẹ̀, ẹ máa kú lọ rẹ́rẹ́rẹ́rẹ́, torí ẹ̀jẹ̀ yín ló máa ń mu. Òrìṣà ilé Mọ̀ọ́mọ́dù ni. Kí lẹ̀ ń pa àgbò fún? Ẹni ẹ wish yín ni, èròǹgbà yín ni. Tí ó bá ti jẹ́ pé òrìṣà lẹ̀ ń kọjú sí Kàábà yẹn fún, ẹ pé Ọlọ́run ọba ni, ẹ kọjú síbi mí gbàdúrà. Ṣèbí Ọlọ́run yẹn wà everywhere. Ẹ kọjú sí ìlú míì, ẹ má kọjú sí Mẹ́kà. Ẹ kọjú sọ́nà Òṣogbo kẹ́ gbàdúrà. Tó yẹ pé lóòótọ́ Ọlọ́run yẹn ló dá Òṣogbo, òun ló ń gbé lóṣogbo, tó ń gbé ní Ifẹ̀, tó ń gbé ní everywhere nílẹ̀ Yorùbá, tí òun ṣe pé irọ́ ni ẹ̀ ń pa, pé kì í ṣe pé ẹ̀ ń pọ́n Lárúbáwá lé tẹ́ ẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹ kọjú sí Ìlọrin kẹ́ ẹ wúre sí Allah, tó bá ti máa dá yín lóhùn. Bó tẹ̀ pé kò kí ń dá yín lóhùn tẹ́lẹ̀ bọ̀, torí pé gbogbo nǹkan yìí inú Kàábà ló wà. Ìdí tẹ́ fi ń pọ́n ilẹ̀ Sáúdí lé nìyẹn, òrìṣà wọn lẹ́ ń bá wọn bọ. Ṣé Abraham ló sọ fún yín kẹ́ máa pa àgbò fún un lọ́dọọdún, kẹ́ máa bá wọn ṣe léyà? Torí ẹbọ ló rúngbà yẹn. Ó lóun máa fi ọmọ òun rúbọ fún Allah, gẹ́gẹ́ bí ìtàn tẹ́ ẹ sọ. Irọ́ sì ni, ẹ̀yin kọ́ lẹ́nu ìtàn yẹn. Ó ti wà nílẹ̀ Israẹli. Ọmọ Israẹli là ń pe ọmọ ilẹ̀ kìíní kan tán promise ní Kénáánì àti Énánì àti ilẹ̀ ìlérí là ń pe Abraham. Wọn nígbà tí Jùbìlù yọ sí Musa, ó sọ fún Musa, Mose, ó sọ fún Mose pé èmi lọ́lọ́run Abrahamu, èmi lọ́lọ́run Jacob, èmi lọ́lọ́run kìíní kan. Báyẹn ti claim ẹ̀ pé Abraham ọmọ Mẹ́kà ni, òun ló kọ́ Kàábà. Irọ́ lásán. Ọdún wo ni Kàábà ṣẹ̀ṣẹ̀ kọ́ Kàábà? Ẹ wá sọ pé wọ́n ti wà ní 140 something years ago. Tó bá wà, báwo ló ṣe wà? Ṣé bó ṣe wà yìí ló ṣe wà? Ṣé Abraham náà ló kọ́ ilé tẹ ló ń forí balẹ̀ fún yìí? Why do we need a house of God as Kaaba? Pé ilé tọ́lọ́run gbé nìyẹn. Ṣé inú Kaaba yẹn nìkan báyìí lọ́lọ́run gbé? Allah ló ń gbé bẹ́ẹ̀. Ọlọ́run tàwa ò nílé. Àbólórí burúkú ni yín ni. Àrọ́lọ́run tiwa ò nílé sẹ́ẹ̀. Ọlọ́run tiwa ò ní ilé. Ilé Ọlọ́run tiwa ò sí ní Mẹ́kà. Olódùmarè kò sígbà tá a pé tó dá wa lóhùn. Princess ọmọ sẹ́kẹ̀ okùn, Abraham lè má wà ní Iraq kankan. Gbogbo ẹ̀rọ lásán ni, yóò Lárúbáwá level lásán ni. Bẹ́ẹ̀ kò sọ pé ọmọ Israẹli gan, èmi go torí kò ń ṣe bàbá aláwa bá tèmi normal, so ìtọ́ ẹ̀ kàn mí pé wá ní Iraq, wá ní kinní kan yẹn. Bible story ni ìyẹn náà, story book ni. Àkàtì ní time fáwọn àgùntàn ni kàkọ́ sì yanjú àwọn ọmọ ẹrú iná níbi ojúlàdé. Irọ́ lásán, àràbó level. Ẹ wá fẹ́ fi da ìlú rú. Now, jẹ́ kí n lọ sí point tí mo fẹ́ mú jáde ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Tá bá ti wá béèrè lọ́wọ́ wọn pé ṣé religion ni Islam, wọ́n wá dá wa lóhùn pé Islam is not a religion. Kí ló máa ń sọ?
Wọ́n ní Islam is a way of life. Wọ́n ní way of life, wọ́n ní yẹ. Ọ̀rẹ́, ṣe social study? Ẹ social study. Kí ni definition culture? Culture is the total way of life, àbí, of a group of people in a community. Culture ni total way of life, total way of life. Ẹ search ẹ pé kí ni culture. Culture is a total way of life. So if Islamic is a way of life, that means Islamic is a culture of a particular community. Ẹ ti ṣòfò, ẹ ti ṣe, ẹ ti pàdé ikú tó máa pa yín, ẹ ti kúrò nílẹ̀, ẹ ti pasán ayé. Culture is the total way of life. That means Islam, if Islam is the way of life, then Islam is the culture of the Arabic, of the Arabian. That's why you are using their clothes, dressing like them, facing their Kaaba before you pray. Kí Muhammadu tó wá, ṣé wọ́n kírun ní Mẹ́kà? Ibo ló ń kọjú sí? Nígbà tó wà láyé, ṣó ń kírun? Ibo ló ń kọjú sí? Why should you face there before your prayer can answer? Kí ló dé tí oòrùn gbọ́dọ̀ wà ní position kan kẹ́ tó gbàdúrà? Ṣé Koran sọ pé time ẹ̀rọ Ọlọ́run máa ń gbọ́ àdúrà ni? Ẹ fi Koran àtàdí tiẹ̀ síta tó sọ pé aago 2 o lọ́lọ́run máa ń gbàdúrà, aago 3 lọ́lọ́run máa ń gbàdúrà, 1 o'clock lọ́lọ́run máa ń gbàdúrà, ìgbà 5 lọ́lọ́run máa ń gbàdúrà léde. Time tẹ̀lé gbọ́dọ̀ kí lélẹ̀. Cristiano Ronaldo ó gba ìjọ ànábì yín lọ, I believe ẹ̀ jù lọ, ó better ju Allah yín lọ, ó influence world ju Allah yín lọ. Now ẹ ronú ọ̀rọ̀ yìí, kẹ́ ronú ara pé sọlọ́run ló sọ ó mì pé oòrùn lẹ́ ń worship. Tóòrùn bá dé stage kan, ẹ máa forí balẹ̀. Tí òṣùpá bá ti wà ní stage kan, ẹ máa bẹ̀rẹ̀ àwẹ̀. Tó bá ti wà ní stage kan, ẹ máa túnú àwẹ̀. Ó mì pé òṣùpá lẹ́ ń follow. Kẹ́ ti rí pé ẹ ti ṣòfò ayé tẹ́ ẹ bá kúrò nínú ẹ̀sìn burúkú yẹn. Ẹ̀sìn tẹ́ ẹ pè lọ́nà nìyẹn, ọ̀nà lọ́bọ̀, ọ̀nà ìparun. Now ẹ wá sọ Jésù di Ísá, ẹ sọ kìíní kan, ìwé yẹn ó jí ni lọ́wọ́ Wàrákà. Ọ̀dọ̀ Wàrákà tó jẹ́ ẹ̀gbọ́n Kàdíjà ni wọ́n ti rí gbogbo translation Bible. Òun náà jọ ìjọ ẹ mọ́ra mọ́ nìyẹn ṣe iṣẹ́ sílẹ̀, ó translate Bible ni. Ìtàn yẹn ni Muhammad ni wọ́n kà sí ti Muhammadu tó kà sí yín létí. Kò ń ṣe Jùbírù ló fi gbogbo yẹn hàn tó wá change story yẹn tó ní yẹn Solomon ní Sulaiman tó ṣe kinní kan, Musa ní Mose tó ṣe kinní kan, Biliamin ní Benjamin tó ṣe kinní kan, Anabi ní Ismail, Anabi ní Isiaka, Anabi ní kinní kan. Ẹ wá yí gbogbo ìtàn yẹn mú mọ́ra. Eléyìí tó kù, ìtàn ogun tó jà, bó ṣe bókú sùn, bó ṣe bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, bó ṣe bá ẹlẹ́dẹ̀ sùn, bó ṣe gbogbo nǹkan, gbogbo ibi ayé àti ọ̀run. Ọmọ Àìṣà yẹn ló dùn mí jù. Ọmọ ọdún 9 kékeré, ó fi okó lu wúńbù ẹ̀, ó ba ayé ẹ̀ jẹ́, kò rọmọ bí láyé, kò tún wá rọmọ bí, kò bí ọmọ ẹyọ kan. Ẹ tún wá lòun ìyálà ìyá ẹ̀sìn yín. Ẹ ti ṣe orí burúkú. Báwo lẹ tí ò bí ọmọ tó máa jẹ́ ìyálà ìyá ẹ̀sìn yín? Kò sì bímọ. Ẹ sì mọ̀ pé ṣe ló ń fi okó ba ayé ọmọ yìí jẹ́ ní òfin ọmọ bí. Ẹ wá fẹ́ gbé àṣà ká máa fọmọ oṣù 7 ká máa fi sí fún ọkọ. Ẹ wá fẹ́ gbé wọlé Yorùbá. Ẹ fẹ́ máa bá àwọn ọmọ ọdún 6 wa sùn bẹ́ẹ̀ ṣe báyé àwọn kan jẹ́ ní north. Ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ ọ́ di ọ̀ràn mo wà lọ́wọ́ ká máa pààyàn. Àwọn terrorist group kan tó dìde báyìí ní Sokoto, wọ́n sọ 1 million fáwọn èèyàn tó fẹ́ join, tó fẹ́ kú fún àlá. Ṣé wọ́n tẹ́ fẹ́ sọ ilẹ̀ Yorùbá dà nìyẹn? Ọ̀gá wa Adégbóyèga Adésínà, ọmọ àlè tó ń defend Lárúbáwá nínú comment section, tí ó tẹ́ fẹ́ sọ bí dà nìyẹn? Olódùmarè wa kò ní gbà fún yín. Ló láwọn bàbá wa Fásayọ̀, àwọn bàbá wa Àlàbí Ẹ̀jẹ̀mu, ló láwọn bàbá wa Àràbàjìrò, ló láwọn bàbá wa Ọba Ẹ̀là, Láwọn àbáwọ̀ àràbà àgbáyé, Ọọ̀ni of Ifẹ̀ àtàwọn ọba dáadáa nílẹ̀ Yorùbá, àwọn láràbà láràbà, àwọn lérìkí lérìkí tán nílẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Àwọn ọlọ́ta ló dé Adó, Ìrìnmí ló dé Ọ̀wọ̀, Pẹ́pẹ́ ló dé gbogbo àṣẹ irúmọlẹ̀, àṣẹ àwọn awo àti wúre àtẹbọtán ilẹ̀ Yorùbá. Ìmọ̀ yín lórí ilẹ̀ Yorùbá sí láburú kò ní lè ṣẹ́. Ẹni tó bá tí ilẹ̀ yìí bá ti ní lára, táṣà wa àti ìṣe wa àti ẹbọ tá à ń rú tó ń ní lára, gbogbo yín pátá ẹ máa gbọ̀nà Saudi lọ ni. Táwọn bá ti ní fún yín visa, ojú láti wọ́n pa. Tó bá ti máa fún yín ní visa, ẹ̀ ní ṣe oríire, torí wọn ò lè fún yín. Ẹranko náà rí yín, ajá ni wọ́n ń pè yín. Tábà bí yín da ẹ̀rọ umura ní January, February, kẹ débẹ̀, kẹ lo ọjọ́ kan lé, kẹ ní ìlú olórí yín Muhammadu ni. Tábà ti ní fi ní sọ̀kò àbí kankan jù yín sẹ́wọ̀n, kẹ́kọ́ lu ẹ̀wọ̀n, kẹ́sẹ̀ wá deport yín padà. Ẹ lọ́mọ ìyá yín nínú ẹ̀sìn ni wọ́n. Ẹ ní ìlú yẹn ìlú mímọ́ yín, ẹ níbẹ̀ lànà bí yín ti wá, ṣùgbọ́n wọn ẹ lè lo visa yín lé lọ́jọ́ kan. Ṣẹ́ni pé ti ṣòfò ayé, ẹ ti pasán ayé, ẹ ti ṣòfò, ẹ ti ṣòfò dànù. Àwọn Fúlàní wá ń kóra wọn jọ, wọ́n wá ń dábàá nílẹ̀ Yorùbá. Ọmọ ẹran a máa jẹun nísọ̀ ọmọ ẹni ni kì í ra gbá fún yín. Ẹ̀yin náà wá ń tẹ̀lé wọn bí àgùntàn níbi ojúlàdé. Kò lè work, kò lè work. A máa máa ṣí kúrò yẹn lẹ́sẹ̀ kọ̀ọ̀kan, àtàdìtì yẹn lẹ́sẹ̀ kọ̀ọ̀kan, Sọ̀hí Buhari, Sọ̀hí Muslim àti gbogbo ẹ̀, anisa àti gbogbo kinní yẹn. A sì máa ṣẹ́gun yín, a máa ṣẹ́gun, a máa ṣẹ́tẹ̀. Ṣé ń gbọ́? Fún ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká tún fìlì orin yìí.
Going to see the set.